Bá mọ system tí ẹ̀yin ọkùnrin abroad fi ń operate ló lè mọ pity ọ̀pọ̀lọpọ̀ yín, kì í ṣe pé ẹ dáa. Kí ni mo sọ? Ẹni tí ò bá mọ system tí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà ní abroad fi ń operate ni ó lè mọ gbìjà yín, kì í ṣe pé ẹ dáa, ẹ dáa, ẹ dáa. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ gbọ́, àwọn tán dáa nínú yín péréte ni án. Ohun tó kàn jẹ́ wípé ó fi jẹ́ wípé àwọn obìnrin wọ́n set ìyà fún yín níbẹ̀ yẹn ni wípé wọ́n lè kọ ìyà fún wọn. Ní Nàìjíríà, gbogbo àwọn ìwà ọkọ ń ṣàgbèrè, ọkọ ń rìn di òru, ọkọ ń náyàwó, ọkọ ń ṣe gbá tán rí bí culture kò fi àyè gbà níbẹ̀ yẹn ló fi jẹ́ wípé àwọn obìnrin náà ń kọ ìyà fúnra wọn. O ò lè mú ọmọ ọlọ́mọ kúrò ní Nàìjíríà kó o sọ di bàrà nílùú òyìnbó, kó o mọ̀ tó ìyà fún, kó o expect wípé kó dákẹ́. Ẹbí wọn náà bímọ obìnrin, sọ lè gbàdúrà kọkùnrin kan bọ́ ọ sọ ìyàwó ọmọ rẹ di aláàbọ̀ ara kó o gbẹ́nu dákẹ́ ni? O lè expect kó o mọ̀ mú àwọn àlè wálé, kó o expect kíyàwó rẹ kó mọ̀ dín ta sí ọ lẹ́nu, kó mọ̀ behave as nothing happen. Kò yé báyìí ní ìsìn. O ò lè expect wípé kó o mọ̀ gbé bùkátà kankan nínú ilé, kó o expect kíyàwó rẹ kó mọ̀ bọ́, kó mọ̀ ṣe good housewife bọ́n ìyá yín ṣe ṣe. Kò lè possible, kò lè possible. Ẹni tí ò bá sí níbẹ̀, tí ò bá tí ì ní ìrírí ibẹ̀, tí ò bá tí ì mingle pẹ̀lú àwọn èèyàn yìí ni ó lérò wípé saint ni wọ́n. Nígbà tán bá dórí ayélujára tán sọ wípé ẹ ìyàwó rẹ̀ tì mọ́lé, ìyàwó rẹ̀ fọlọ́pàá mú, yóò rò pé yàn ní ẹni ẹranko ní. You see, our culture ó fi ààyè gba wípé ẹ lè fi ìyà jẹ obìnrin tí wọn ò fi ààyè gbà á. In as much tó bá jẹ́ wípé òun ṣetán ní Nàìjíríà níbi tí ìyàwó rẹ̀ náà ti ń faramọ́ wípé wẹ́ẹ́ ọkọ mi ní gbowó bùkátà ní kò síbi tí mo fẹ́ yà tí n bá tiẹ̀ ní ìfẹ́ mọ́. O ò lè expect kó débi títí ń ṣiṣẹ́ 10 hours, 8 hours, 15 hours tó sì ń gba owó rẹ̀, kó o tún máa dé bẹ́ńdẹ́ kọ́ ní kó keep quiet. O ò lè máa treat ẹ̀ bí trash ń bẹ̀ yẹn. Many of you did not want to adjust. A rí àwọn èèyàn lábúrò tán ṣe tán celebrate 30 years wedding anniversary, 20 years, 10 years, ó wà dáadáa. Àwọn yẹn ti fọwọ́ wọn síbi tí ọwọ́ ń gbé. Wọ́n ti dé airport Murtala Muhammed ẹ̀kínní, wọ́n ti bọ́ ìwà ẹranko sílẹ̀, wọ́n gbé ìwà ọmọlúàbí wọ̀, and that is why you see them enjoying their marriage. O ò lè sọ wípé ìwà ẹranko tán yìí pàtì sínú rẹ̀ yẹn, bí daddy rẹ̀ ṣe ń na mummy rẹ̀ bí elu bàrà, ìní ọ̀yàwó kan náà ni ó mọ̀ faramọ́. O ò lè sọ wípé bí daddy rẹ̀ bí ṣe ń gbé àlè wálé tí mummy rẹ̀ ń pọnmi ìwẹ̀ fún ọ nígbà tán bá lálàá kúkú lálàá wọn tán ni obìnrin kan náà ó mọ̀ ṣerú rẹ̀ fún ọ. O gbọ́dọ̀ ní láti bọ́ ìwà ẹranko yẹn lẹ̀. If you are not ready to behave like a Rome, stay in Nigeria. Kọ́ ọ mọ̀ fẹsẹ̀ lálẹ́ ń bẹ, kò ní í sí wàhálà fún ọ. O ò lè expect wípé kí ìwà àtìyàwó rẹ máa ṣe 50-50 and you are expecting her, òun expect total submission. Ah, mi ì lè sọ, ṣùgbọ́n 90 to 95% of women wọn ò lè fún ọ. Sọ́ọ́rí gbogbo ọ̀tán pity yín yẹn, torí pọ́n náà ò tí ì sí níbẹ̀ ni, torí pọ́n náà ò tí ì rí ìwà ẹranko tí ọ̀pọ̀lọpọ̀ yín wù ni iná fi ń pity yín. Táwọn náà bá débẹ̀ tí wọ́n rí àwọn ọ̀wọ́ ẹranko tí ẹ̀ ń wù, àwọn náà ó mọ̀. Mí ò sọ pé obìnrin náà pé tán o, obìnrin náà ya wèrè nú ayé bọ́. Ìwọ sí ìwọ gan gẹ́gẹ́ bí ọkọ sọ̀ọ́sẹ̀ part tiẹ̀, ọ lè treat èèyàn ní treat ẹran ní ìsìn ewúrẹ́ kọ́ ni ó mọ behave bí àgùntàn. Gbà fún múrí, gbà fún gbàdá. Kò yé báyìí ní ìsìn. Gbà fún múrí, gbà fún gbàdá. O ò lè fa abẹ́rẹ́ gún yẹn kó o tún sọ bí ó ṣe react. Ṣó ti yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin? Kódà 70, more than 70% nínú yín ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá. Mi ò ní tàn yín. Tó bá wù kẹ́ adjust, tó bá wù kẹ́ mọ́ adjust, ẹ̀ ké, you go cry tire ni. Kò sí nǹkan kan tí ó ṣe nǹkan kan.
Ẹ pa ìwò tẹ́mi sùúrù ó tán yín ni. Ìwọ náà fẹ́ kí tí ìbá ṣe pé kà ní ọ́, kò fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ó lu ayé rẹ bí mọ́ rẹ̀ ṣe lò ó. Ìkà ní ọ́, ọ̀dájú ni ọ́. Ntẹ́yìn ẹ̀yin pípù ẹ̀ lè gbàdúrà fún ọmọ yín lẹ́mọ̀ bọ́n ìyàwó yín dánwò tí ò dáa ni. Tí ọkọ bá ṣe dáadáa, tí ìyàwó náà ṣe dáadáa, ẹ ní ìdílé aláyọ̀. Àmọ́ kó rò pé ó fẹ́ fì síbì kan lábúròdù, obìnrin tí ó gbàrú ẹ ó slim gan o. Èmi ò ní tàn o. Tó o bá wá ràn tí ń tàn tán bá ń kẹ́dùn wípé à, obìnrin náà ṣe wá ṣe báun, tí wọn ò sọ fún tẹ̀yìn ọkùnrin náà ń wù níwà fún yín ní ìwà ẹranko gidi tó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Bóyá ni wọ́n ń tàn ìnì, èmi ò ní sọ jù bá ń lọ. Alájíkẹ́rí iná, ẹ bá ń like, comment, ẹ share. Ó dàbọ̀.